Masali Kaoribaya Kasaidaya Gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi. Ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà. Lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó garage nílùú Ìbàdàn. Máa sádàdí kàfà. Gbọ́ọ̀rọ̀ Olúwa, ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀ lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ mẹ́ta, òkú tó ti kú fún ọjọ́ mẹ́ta tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga ló ń wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí ló ń tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmẹ́. Gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, ò wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá o tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọn náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ àjọ gbàdúrà papọ̀, jẹ́ àjọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ àjọ gbàdúrà lé lórí. Kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì? Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +234 70 25 47 54 27, +234 70 25 47 54 27. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Ọmọsí Global kórè wọ̀lú o. Orí lóye. Ẹ̀tàlẹ́ ẹ̀tàlẹ̀ pẹ̀lú fọkànbalẹ̀. Orí lóye. Ẹ̀kọ́lé ẹ̀ralẹ̀ pẹ̀lú ìdẹ́lọ́rùn. Orí lóye. Orí lóye ọmọọba. Orí lóye. Ọmọsim Global Concept. Ilé iṣẹ́ tó ṣe é fọkàn tán nípa ká bá ní ralẹ̀ tàbí talẹ̀ tàbí ká bá ní kọ́lé tàbí ralé. Ǹjẹ́ Ọmọsim Global Concept tí mò ń ṣe nìyẹn. Èyí tẹ́ ẹ bá wá fẹ́ ralẹ̀, bóyá one plot, two plot, three plot tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tẹ́ ẹ bá tiẹ̀ wá ń wá ilẹ̀ tó tóbi bíi 1 acre tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tí ẹ̀ ń wá ilẹ̀ tí ẹ lè kọ́ hòtẹ́ẹ̀lì sí, ilé ìwé ìgbàlódé, ilé ìwòsàn aládàáni tàbí ilé iṣẹ́ ńláńlá. Ẹ má dààmú jìnnà. Ẹ tètè tara ṣàṣà máa bọ̀ ní Ọmọsim Global Concept. Ilé iṣẹ́ tiwa fini lọ́kàn balẹ̀. Bí ẹ bá ti ń ralẹ̀ lọ́dọ̀ tiwa, kí ìwé ilẹ̀ yín sì máa pé pérépéré pẹ̀lú survey backup. Atakànmọ́lẹ̀ sí nọ́mbà 16 Pacific Lane, Shagari Village, nílùú Àkúrẹ́. Tàbí kí ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 07039848569 tàbí 07046092484. Lẹ́ẹ̀kan sí, 07039848569 tàbí 07046092484. Ọmọsim Global Concept, ra ilé ralẹ̀ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀.
Ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ pẹ́ òkú. Mo kí gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi níbikíbi tí ẹ bá ti ń wò wá káàkiri àgbáyé. Ọmọlúkà yín rèé gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, mo kí n pé ẹ kúlé o. Ọ̀rọ̀ kan ló ń gbé mi nínú tá a fẹ́ bára wa sọ lẹ́nu. Mo fẹ́ fi àsìkò yìí jẹ́ kí gbogbo àwa ọmọ Yorùbá ká mọ̀ dájú wípé ẹ̀yìnkùlé lọ̀tá wà, ilé báyìí òun la ṣe bí ń gbé. Ọ̀rọ̀ kan wà tí mo ti pọ́ńdà lé lórí tipẹ́tipẹ́, tí mo ti ronú lé lórí. Tí mo bá dọ́dọ̀ àgbà yìí, ọ̀rọ̀ yẹn ló máa sọ jáde. Bí mo bá tún gbéra tí mo lọ sọ́dọ̀ ẹni àgbà nínú ilẹ̀ Yorùbá yìí, ọ̀rọ̀ yẹn lá sọ jáde. Ibi tó wá fi dùn mí, tó fi tọ́ọ̀ṣì mi, òun ni fídíò kan tí bàbá Kọ́lá Olótù tó ṣe jáde. Ọ̀rọ̀ yìí ó tọ́ọ̀ṣì mi. Bàbá Kọ́lá Olótù ṣe fídíò yẹn jáde, ọ̀rọ̀ yẹn ń tọ́ọ̀ṣì mi. Ó wá ní láti máa pàrọwà, ó ń discourage olóyè Sunday ọmọ Adéyẹmọ. Ọ̀rọ̀ yẹn ń tọ́ọ̀ṣì mi. Kì í ṣètorí pé ó ń gba olóyè Sunday ọmọ Adéyẹmọ lámọ̀ràn. Àmọ̀ràn tó fún Sunday, àmọ̀ràn tó dáa ni. Ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ kan wà tí bàbá yẹn sọ. Mo bẹ̀ yín nítorí Ọlọ́run, ẹ má wo àìṣedédé mi, ẹ pín ètò ilé ní YouTube ní o, Facebook ní, TikTok ní, ẹ bá mi rí i pé ẹ pín dáadáa kó dọ̀dọ̀ àwọn ọmọ Yorùbá, torí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ tó ní í ṣe tó kan gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko ni. Mo fẹ́ kí gbogbo wa ká farabalẹ̀ ká gbọ́ yékéyéké, torí pé tá a bá ń continue láti máa sọ statement yìí jáde, ta ló fẹ́ bá wa correct ẹ̀? Ta ló fẹ́ ṣe é? Nígbà tí mo dẹ̀ bójú wọ̀ tún, tí mo bójú wò sí, mo rí wípé àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, àwọn àgbààgbà bí wọ́n ṣàgbà, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ̀yin gbọ́ngàn lọ bàyẹ̀ jẹ́, ẹ̀yin ní ìka ènìyàn, ẹ̀yin ní ìka, ẹ̀yin gangan lẹ ṣòro, ẹ̀yin gangan ní ewu, ẹ̀yin gangan ní ò ṣe é gbára lé, ẹ̀yin ní ò ṣe é fẹ̀yìntì. Torí tẹ́ ẹ bá fi sílẹ̀ làwa ọmọ tẹ́ ẹ bí la máa tẹ̀lé. Tẹ́ ẹ bá là sílẹ̀ làwa ọmọ tẹ́ ẹ bí la máa gbàgbọ́, la dẹ̀ máa tẹ̀lé. Ẹ̀yin nìkà, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá tí ò yọ ìpínlẹ̀ kankan sílẹ̀, tí ò yọ ẹ̀yà kankan sílẹ̀. Ìkà, ọ̀dájú òun ni gbogbo yín pátápátá tẹ fẹ́ra yín lágbàgbà nílẹ̀ Yorùbá, àtọba àtìjòyè. Níwọ̀n ìgbà tí gbogbo yín bá mẹ́nu bà irú ọ̀rọ̀ yẹn, tẹ́ bá sọ jáde lẹ́nu, dájúdájú ẹ̀yin ní ìkà, Ẹ̀yin lọ dájú, ẹ̀yin lọ bàyé jẹ́, gbogbo yín pátápátá, kò yọ ẹnikẹ́ni sílẹ̀. Ó yẹ kí n play fídíò yìí fún yín live ní, but kìnìyàn ò wọlé. Ẹ gbọ́, ẹ ní sùúrù, ẹ jẹ́ connect ẹ̀ mọ́ speaker kẹ́ lè gbọ́ dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ yín ti rí fídíò yìí o. Màá sọ ìdí tó jẹ́ kó ta mí lára fún yín, torí kì í ṣe òun nìkan ló máa sọ̀rọ̀ yẹn.
Yorùbá kò ṣeé kú fún. Májẹ́ nìkan ó kì ọ́ lu báàbù wáyà o. Ọlọ́run ti ṣe é. Yorùbá lọ fẹ́ gbàmìnira, Yorùbá lọ fẹ́ kọ́ jẹ lọ, Yorùbá ti jẹ lọ o. Nígbà tí Ọbásanjọ́ jẹ lọ ń gbòó ní ìgbà náà làwọn Àsàrídò Òkúbọ̀ ni wọ́n ń da Niger Delta láàmú, tí wọ́n ń kógun ja Niger Delta, tí wọ́n Ìgbòho Mọ́jàsọ́lá o, Sunday Ìgbòho, etí rẹ mélòó tó ò lè mọ́ wo ètò mi. Yorùbá ò ṣe é kú fún o. Ìtí mò ń wí fún Ọ̀yọ́, Yorùbá kò ṣe é kú fún. Májẹ́ nìkan ó kì ọ́.
Mò ń padà bọ̀ lórí fídíò yìí. Ẹ̀yin ọmọ Yorùbá gbogbo tẹ́ ẹ̀ ń wo fídíò mi lọ́wọ́lọ́wọ́, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ̀ ń wo fídíò yìí, ẹ jọ̀ọ́, mo fẹ́ bèrè lọ́wọ́ gbogbo yín pátápátá, Yorùbá ò ṣe é kú fún. Ìdí tí mo ṣe fẹ́ sọ ọ̀rọ̀ yìí, mo rántí ọdún kan mo lọ sọ́dọ̀ àgbà ńlá kan ní ilẹ̀ Yorùbá, àgbà ní nínú ẹgbẹ́ Afẹ́nifẹ́re. The statement tó kọ́kọ́ sọ fún mi ni wípé Yorùbá ò ṣe é jà fún. Àgbà ní ẹni tí mo ń sọ yìí o ní ilẹ̀ Yorùbá. Nígbà tó tún di ọdún 2020, I think tí o bá ti ṣe 20, that was August 2020, mo gbéra, mo lọ sí ilé Ààrẹ Ọ̀nà Kakanfò. Ọ̀rọ̀ yẹn náà tún jáde lọ́dọ̀ ààrẹ wípé Yorùbá ṣòro jà fún. Thank God wípé kì í ṣèmi nìkan làárẹ sọ fún, ààrẹ sọ eléyìí ní gbangba wípé Yorùbá ṣòro jà fún. Mo ní láti bá kábíyèsí kan sọ̀rọ̀. Ẹ mọ̀ pọ̀pọ̀lọpọ̀ àwọn ọba ni mo wọ àfin wọn. Ìtẹ́ tí mi gbọ́ ni wípé Yorùbá ṣòro jà fún. Ẹ gbọ́ nǹkan tí bàbá yìí tún sọ.
Mọ́jàsọ́lá o, Sunday Ìgbòho, etí rẹ mélòó tó ò lè má wo ètò mi. Yorùbá ò ṣe é kú fún o. Ìtí mò ń wí fún Ọ̀yọ́, Yorùbá kò ṣe é kú fún. Májẹ́ nìkan ó kì ọ́ lu báàbù wáyà o.
Ẹ ó dá ẹ̀yin èèyàn mi,
Ọlọ́run ti ṣe é.
mo máa tẹ̀síwájú. Ẹ jọ̀ọ́, nígbà tí kí n tẹ̀ tó tẹ̀síwájú, mo fẹ́ kọ́kọ́ clear lórí ọ̀rọ̀ Bàbá Kọ́lá Olótú. Bàbá Kọ́lá Olótú, ẹ ṣe dáadáa tó, ẹ ṣe dáadáa tó. Àmọ̀ràn yín lè dáa, ṣùgbọ́n ọ̀nà tẹ́ ẹ gbà fi gbé àmọ̀ràn yín kalẹ̀ láti bẹ̀rẹ̀, akúkú mọ̀ tẹ́lẹ̀ pé ẹ kúkú fún Yorùbá Nation, ẹ fún ní support, ẹ fún ní support. Ibi àgbà la máa ń bá gbà. Bàbá Kọ́lá Olótú, ẹ fira yín síbi àgbà tó ti yẹ ká bá yín, ẹ fira yín sáyé àgbà. Mo rántí ọjọ́ náà lọ́hùn tẹ́ gbé Sunday Igboho, tẹ́ ẹ ṣe interview fún, ẹ wá ń béèrè pé Sunday, kí ló tiẹ̀ fi ń ṣagbára? Ẹ béèrè lọ́wọ́ Sunday Igboho pé kí ló fi ń ṣagbára lórí afẹ́fẹ́ lójú ayé. Ẹ wá fẹ́ sọ̀rọ̀ sí i, ẹni Yorùbá ti jẹ torí pé Tinubu wọlé. Fún ìdí yẹn, kí Sunday Igboho kó jáwọ́ nínú ọ̀rọ̀ Yorùbá torí pé Yorùbá ò ṣeé jà fún. Ta ni Yorùbá tí ò ṣeé jà fún bí kì í ṣe ẹ̀yin wọ̀nyí? Ẹ̀yin lẹ máa polè kó àjà, ẹ̀yin lẹ máa polówó pópó wáṣọ. Bàbá, ẹ̀yin lẹ máa polè kó àjà, ẹ̀yin lẹ tún polówó wáṣọ. Ẹ̀yin lẹ máa sọ fún Sunday Igboho pé máa jó lọ mọ̀ ń wẹ̀yìn ẹ. Ẹ̀yin náà lẹ tún máa pe àwọn ìjọba yìí pé òun rèé, òun ló pa ikú.
Bàbá Kọ́lá Olótùú, Yorùbá ò ṣeé jà fún. Sunday Ìgbòho, lọ jáwọ́. Ẹ gbọ́, tẹ̀síwájú, ẹ̀yin ọmọ Yorùbá.
Yorùbá lọ fẹ́ gbòmìnira, Yorùbá lọ fẹ́ kọ́ jẹ lọ, Yorùbá ti jẹ lọ o. Nígbà tí Ọbásanjọ́ jẹ lọ ń yòó ní ìgbà náà làwọn Àsàrídòkúbọ̀ ni wọ́n ń da Niger Delta láàmú, tí wọ́n ń kógun ja Niger Delta, tí wọ́n ń fọ́ gbogbo ilé epo. Ọbásanjọ́ gbá ó kó gbogbo àwọn Àsàrídòkúbọ̀, ó bá wọn ṣe mítìnì: ẹ lọ́ọ́ kó bọn yín wá, ẹ dàbọ́n lẹ̀, ẹ jẹ́ àjọ ṣe kínní yìí. Gbogbo wọn ló dolówó, ó fún wọn lówó, ó fẹ̀yìn wọn tì. Kí lẹ fẹ́ máa ṣe? Iná fàájọ́ náà tí wọ́n fi dá Ministry of Niger Delta lẹ̀ ọwọ́ dọ̀la.
Ẹ gbọ́, ẹ̀yin ọmọ Yorùbá, bàbá Kọ́lá Olótùú, ó jọ mí lójú, ó yà mí lẹ́nu wípé ẹ ń fi ìjà tí Sunday Ìgbòho gbé dání, ẹ fi ń wé ìjà tí Àsàrí Dòkúbò tó jà ní Niger Delta. Ẹ ti gbàgbé pé ìjà méjèèjì yàtọ̀ síra, dúdú àti funfun ni. Àsàrí Dòkúbò kò dìde, kò sọ pé orílẹ̀-èdè fẹ́ dá dúró, kò jà fún Niger Delta pé Niger Delta fẹ́ dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ó ń jà wípé tí wọ́n nǹkan méjì ní Àsàrí Dòkúbò jà fún. Àkọ́kọ́, ó ní bí wọ́n ṣe ń ṣe ibi táwọn wà pé inú àwọn ògùn ìyẹn ni pé wọn ò sọ̀nà, wọn ò sómi, wọn ò pé agbègbè òun tó ti ń fọ epo, wọn ò gbádùn ìjọba tó bó ti tọ́ àti bó ti yẹ. Nǹkan tí Àsàrí Dòkúbò jà sí nìyẹn àkọ́kọ́. Ìkejì, Àsàrí Dòkúbò ń jà fún àpò ara ẹ̀. Ó mọ̀ yìí pé ìjọba máa negotiate pẹ̀lú àwọn, wọn á gbowó sílẹ̀. Ìyàtọ̀ wà nú ẹ̀. Ṣùgbọ́n Sunday ọmọ Adéyẹmọ, ìyí tó jà fún yàtọ̀ sí nǹkan tá Àsàrí Dòkúbò ń jà fún. Sunday Ìgbòho ò gbébọn, bàbá Kọ́lá Olótù. Sọ́yìnbọn ni? Thank God báyìí fúnra ara yín sọ gbogbo bíi tí Sunday ọmọ Adéyẹmọ tó ti ṣe rally. Mélòó lẹ gbọ́ pé wọ́n ti kọlu ọlọ́pàá, tàbá kọlu sójà, tàbá kọlu ra wa pẹ̀lú ìjọba? Ìdí ni wípé ìdí Sunday pariwo ó yàtọ̀ pọ́nbélé sí nǹkan tí Àsàrí Dòkúbò ń pọn tó pariwo. Ìdí Àsàrí Dòkúbò ń pariwo ni wípé ẹ fún wa lówó, ìyà tẹ́ fi ń jẹ ìyà ọ̀dọ́ wa yìí ó pọ̀, owó tẹ́ ẹ fún wa ò dẹ̀ tó, ọ̀dọ́ wa lẹ́dẹ̀ tí ń pẹ́ epo. Ìjà tó ń jà nìyẹn. Nígbà náà wọ́n dẹ̀ ṣàtúnṣe, wọ́n fún wọn lówó lóòótọ́, wọ́n ní ká kò bọ́n lẹ̀, wọ́n fún wọn lówó. Lẹ́yìn náà wọ́n create Niger Delta Commission. Wọ́n bẹ̀rẹ̀ sí ní fi opportunity yẹn, wọ́n fi fún gbogbo àwọn tí wọ́n ń fọn epo lọ́dọ̀ wọn, fi opportunity yẹn wọ́n fi fún wọn lówó. Bàbá, owó tó fún Àsàrí Dòkúbò, ó lò ó, dẹ̀ ń gbádùn ayé ẹ̀. Ìyàtọ̀ pẹ̀lú ìbọn lòun fi ṣe gbogbo ohun tó ń ṣe. Ṣùgbọ́n Sunday ọmọ Adéyẹmọ ò lo ìbọn, ẹnu ló fi sọ̀rọ̀ yìí pé bàbá ẹ Nàìjíríà, èyí tẹ́ ẹ ṣe pẹ̀lú ilẹ̀ Yorùbá ó ti tó, orílẹ̀-èdè ni wá, kẹ́ ẹ tó so wá pọ̀ tipátipá tí ẹ̀yin wọ̀nyí dẹ̀ mọ̀. Bàbá Kọ́lá Olótù, àwa wíta ìwí ẹni Yorùbá ṣòro jà fún. Mo ń bọ̀ lábala ibẹ̀, mo fẹ́ mọ àwọn Yorùbá tó ṣòro jà fún yẹn. Ṣé mi ni mo ṣòro jà fún ni àbẹ́yìn àgbààgbà wọ̀nyí lẹ ṣòro tẹ jẹ́ ìka ènìyàn? Ẹ pín program yìí, mo fẹ́ kẹ́ ẹ pín fún mi. Ẹ tó bá létí ni kò gbọ́. Mi ò bloody care ẹnikẹ́ni. Bàbá Kọ́lá Olótù, bàbá tèmi ni. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ pera tẹ́ jẹ́ bàbá wa wọ̀nyí, ẹ̀yin lẹ bayé jẹ́, tẹ́ máa yé nira fún àwa ọmọ yín. Torí ìjà yìí táwa ń jà, ìjà tí Sunday Ìgbòho ń jà wọ̀nyí, ìjà tó yẹ kéyìn ti jà látọdún tó ti pẹ́ ni. Kò yẹ káwa ìdè ilé ayé kára ni wá tó bí eléyìí. Ẹ gbọ́.
Ọ wà lórí iye tí wọ́n ń gbà kọ́ ní gbogbo àwọn stéètì yòókù ń gbà o. Májàsọ́lá o, Sunday o, bí n bá ń pè ọ́ awo ní pèrè awo, ìmùlẹ̀ ní pẹ̀lú ìmùlẹ̀, ìní dalẹ̀ rẹ láéláé, ìsì ní ṣe tí ọ̀dà pẹ̀lú rẹ. Má jẹ́ nìkan ó tì ọ́ lu báàbù wáyà. Bọ́ ọ bá mọ̀ nípa àwọn tí wọ́n ń lọ, àwọn kan lọ rí rédíò láàárọ̀ yìí, wọ́n lọ sí.
Ṣe bẹ́ẹ̀ gbọ́ bí bàbá ṣe fẹ́ gbé bẹ̀ yẹn, ó rọra ṣe àtúnṣe, inú mi dẹ̀ dùn. Bó o bá mọ̀ nípa ìyẹn ni pé àwọn tó lọ sí rédíò, mo máa play ẹ o, bàbá ti yí padà, inú mi dẹ̀ dùn pé wọ́n ṣàtúnṣe yẹn.
Bó o bá mọ̀ nípa ẹ̀, bàbá fúnra wọn mọ̀, torí kò sí tó ń lọ ní Yorùbá Nation tí gbogbo wọn ò mọ̀. Kò sí tó ń lọ nínú Yorùbá Nation tí gbogbo wọn tí wọn ò mọ̀ nípa ẹ̀ pátápátá. Bàbá mọ̀ yín pé ẹnìkan wà tán pè lónítìrí, wọ́n mọ̀ yín pé òun ló ń ṣe iṣẹ́ rádaràda wọ̀nyí. Ẹ wá sọ pé tí Ìgbòho bá mọ̀ nípa ẹ̀, inú mi dùn pé ẹ ṣe àtúnṣe ọ̀rọ̀ yẹn. Ìgbòho ò ní rán irú iṣẹ́ burúkú bẹ́ẹ̀, kò dẹ̀ ní ṣe irú ẹ̀ láéláé, kò ní ẹ́fà. Mo sọ́rí, mo dẹ̀ tún sọ, ọjọ́ tá a ṣe rálì tán parọ́ ipe wàhálà wà láàárín àwa àtàwọn èèyàn, ojú ẹsẹ̀ nìgbòho ti ń pè tó sọ pé tẹ́ ẹ bá mistake bá ọlọ́pàá jà, má padà mí ní wá. Bàbá.
Ẹ̀yin amúlùúdùn, wọ́n lọ gba rédíò, wọ́n sì gbọ́ já rédíò gbà. Akíkanjú ni wọ́n, akin ni wọ́n, ṣùgbọ́n omi pọ̀jọ kà lọ. Sọ́jà bá wọn bẹ̀, ọlọ́pàá ká wọn mọ́ ń bẹ̀, wọ́n sì mú wọn kúrò ń bẹ̀. Gbogbo ẹ̀ṣẹ̀ tẹ́lẹ̀ṣẹ̀ kan bá ń dá, ọrùn ẹni tó ẹlẹ́ṣẹ̀ ní ń dá sí. Ní ìsìn nígbà wọn gbogbo pépà ń gbé, tí gbogbo ìwé ìròyìn ń gbé, wọ́n gbà wọn Yorùbá ní agitator, wọ́n fẹ́ dojú ìjọba gbolẹ̀, wọ́n fẹ́ gbàjọba. Àwọn míì wọ́n ń ṣépè pé ah, kí ni Yorùbá tó ń wá? Ìjọba bọ́ sí àlọ́wọ́, kí la tó ń wá? Ẹ lọ́nu o, Sunday o, Sunday o, ọ̀rọ̀ ni Yorùbá lòún rí. Sọ ọmọ pọ́ máa Abíọ́lá dìbò tá a dì lọ yìí, ṣó níbò 25,000?
Bàbá Kọ́lá Olótù, Sunday ọmọ Adéyẹmọ, ìfẹ́ ojú lẹni sí. Ó gba ẹnu mi láti sọ bẹ́ẹ̀ fún yín bàbá. Ìfẹ́ ojú lẹni sí. Sunday jẹ́yàn tó jẹ́ pé ó máa ń bọ̀wọ̀ fún àgbà, ó máa ń bọ̀wọ̀ fún àgbà lọ́pọ̀lọpọ̀, ó nífẹ̀ẹ́ àti bọ̀wọ̀ fún àgbàlagbà lọ́pọ̀lọpọ̀. Ọlá yẹn lẹ̀ ń jẹ lọ́dọ̀ Sunday. Ìbá má ṣe bẹ́ẹ̀ ni, ó yẹ kó ti tìka bọ̀ yín lójú pé ọ̀bàyéjẹ́ ni yín bàbá. Ẹ wá jáde, ẹni kí Sunday jáwọ́ nínú ọ̀rọ̀ Yorùbá Nation. Lóòótọ́ àmọ̀ pé kò dẹrùn. Ṣé Sunday jọmọdé ni? Òun fúnra rẹ̀ ò mọ in tó wà nínú tó ń fẹ́ wá dojúkọ kó tó wọnú ẹ̀ lọ ni. Àbí bébí ẹ rò pé Sunday kò lọ́pọlọ ni? Tí ò bá tiẹ̀ lọ school, kò sí ọpọlọ lórí ẹ̀ tó ń rò. Bàbá Kọ́lá Olótù, mi ò sọ pé bẹ́ẹ̀ ṣe gba Sunday lámọ̀ràn tó burú, ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ kan tẹ́ ẹ sọ kò ń ṣe ọ̀rọ̀ tó yẹ kó bá lẹ́nu yín ni. Tẹ́ bá fẹ́ gba Sunday lámọ̀ràn, ẹ gbà lámọ̀ràn, kì í ṣe pé kẹ́ wá máa sọ fún pé kó lọ jáwọ́. Ẹ sọ statement wípé number one, Yorùbá ṣòro jà fún wa. Number two, ẹni ṣèbí nǹkan tí Yorùbá ń wá, Yorùbá ti rí. Kí ni Yorùbá ń wá bàbá? Ṣé wọ́n sọ fún yín pé Yorùbá ń wá presidency ni? Ọmọ Yorùbá mélòó out of 20-30 million ọmọ Yorùbá mélòó ló fẹ́ benefit nínú ìjọba Tinubu? Tàbá máa wí ta ìwí, ẹ bọ̀ sí kọ́nà ẹni Ọlọ́run jẹ́ kí n rí tèmi ṣe nígbà Tinubu. Ẹ̀yin gángan lọ bàyé jẹ́, ẹ̀yin ní ìkà. Ẹ̀yin tẹ́ ẹ bá lọ ń gba irú àdúrà yẹn, kẹ́ ẹ rí ti yín ṣe, tẹ́yin bá rí ti yín ṣe, gbogbo àwọn mẹ̀kúnnù tó kù, ṣé káwọn máa jẹ ìyà kan máa wá lò nínú ìyà ni? Tó bá jẹ́ bọ́n ṣe é ṣe l'Amẹ́ríkà nìyẹn, tẹ́nìkan bọ́ sí kọ́nà tó ní Ọlọ́run jẹ́ rí tèmi ṣe láyé Trump, Ọlọ́run jẹ́ rí tèmi ṣe láyé lágbájá, ṣé Amẹ́ríkà yẹn á dá débi tí gbogbo yín àwọnú aeroplane tẹ́lẹ̀ lọ sí Amẹ́ríkà, ẹ fẹ́ lọ ṣe fàájì bẹ́ẹ̀? Tó bá jẹ́ bọ́n ṣe é ṣe ní Canada nìyẹn, tó ṣe é ṣe ní UK nìyẹn, tó ṣe é ṣe káàkiri àgbáyé, ṣé irú yín wọ̀nyí ẹ láǹfààní àti wọ orílẹ̀-èdè yẹn láti sọ pé ẹ fẹ́ lọ gbádùn níbẹ̀? Òyìnbó mélòó ló gbéra tó lóun bọ̀ ní Nàìjíríà, fẹ́ wá lọ dé? Bàbá, ẹ̀yin la bayé jẹ́.
Ṣàánú gbogbo Nàìjíríà. Ṣé yẹ kí wọ́n.
Ẹ̀yin lẹ bà ayé jẹ́, ẹ̀yin lẹ máyé nira kankankan fún gbogbo àwa ọmọdé ẹbí wọ̀nyí, tó fi di pé gbogbo wa á di ẹrú lójú ayé yìí. Wọ́n ka ìwé àkàfẹ́ kú nínú Nàìjíríà yìí, wọ́n á tún ní láti sá lọ sókè òkun láti lọ ṣe iṣẹ́ ẹrú, láti lọ fọ̀dí arúgbó, láti lọ fọ̀gbẹ́ ọmọdé, láti lọ máa nulẹ̀ kán tó lè live, kán lè jẹ, kán lè mu. Ẹlòmíì tí ò rí abroad yẹn lọ, á ṣiṣẹ́ 35 years nínú Nàìjíríà, kò ní lè proud of pé òun tiẹ̀ kọ́ ilé, pé ilé tó ń kọ́ rèé fún 35 years. Àfẹ́lẹ́ tó bá rówó jí ló lè proud pé mo dálé kọ́.
Lórí èlò ló ń gbà láti sọ pé òun fẹ́ fi kọ́ ilé. Ẹ jẹ́ ká bára wa sòtítọ́. Ẹ̀yin lẹ báyé jẹ́, bàbá Kọ́lá Olótùú, ẹ̀yin àtàwọn sàwáwù yìí gbogbo. Mo fẹ́ràn yín, ṣùgbọ́n ẹ disappoint mi torí àwọn statement tẹ́ gbé jáde lẹ́nu yín yẹn wípé Yorùbá ṣòro jà fún. Wọ́n á fẹ́ lọ sórí ibẹ̀ yẹn sí pé Yorùbá ṣòro jà fún. Bàbá Kọ́lá Olótùú, torí ayé làwa bá yín, ọmọ làwa jẹ́ fún yín. A fẹ́ mọ̀ gangan gangan, bàbá, ẹ ṣàlàyé fún wa, àwọn wo ni Yorùbá tí wọ́n ṣòro jà fún? A fẹ́ mọ̀ ọ́n. Àwọn wo ni Yorùbá tó ṣòro jà fún? Ayé yìí làwa sábà yín. A dẹ̀ gbọ́ pé Yorùbá ni wá, Yorùbá lẹ́yìn bàbá wọ̀nyí. Ẹ̀yin sọ pé Yorùbá ṣòro jà fún, bàbá yẹn sọ pé Yorùbá ṣòro jà fún, tìbí sọ pé Yorùbá ṣòro jà fún. Táwa ló fẹ́ sọ wípé kí Yorùbá fìmọ̀ ṣọ̀kan? Nígbà tẹ́yìn tẹnumọ́ Yorùbá ṣòro jà fún, tẹ́lẹ̀ tẹnumọ́, títọ̀ ń tẹnumọ́, ẹ̀dẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo yìí, ẹ̀dẹ̀ jẹ́ àgbààgbà, nítorí pé ẹ ní yé sọ ọ́, torí pé ìkà ní gbogbo yín. Ẹ nígbà fúnra yín láyéláyé, ẹ nígbà fúnra yín láyé, ìkà pọ́nbélé ní gbogbo yín. Ẹ̀yin lẹ máyé lé kókókókó fún àwa tá a wà ń bẹ̀ lẹ́nu. Ẹ̀yin la máyé lè, torí pé kí ni? Tó bá jẹ́ pé ẹ lé àpò ara yín nìkan, tẹ́ ẹ bá lé ara yín nìkan ni, gbogbo tó ṣẹlẹ̀ ilẹ̀ ti rí látọdún tó ti pẹ́, kò yẹ kẹ́ ẹ ti dìde, kẹ́ ẹ ti ja ìjà yẹn bí. Káwa ọmọ tẹ́ ẹ bí, irú àwa wọ̀nyí, káwa gan yé lọ sórílẹ̀-èdè míì lọ́ máa ṣẹ́wó mọ́. Bàbá Kọ́lá Olótùú, ẹ jòkó kẹ́ pàrọ̀ ọ̀dọ̀fin inú yín. Yorùbá ṣòro jà fún. That statement is ó kù díẹ̀ káàtó gidigidi lọ́rọ̀ yín. Èyí tó tún wá jẹ́ kó dùn mí, ẹ tún jí àgbà sọ̀rọ̀sọ̀rọ̀, ẹnu yín ló yẹ kán ti máa gbọ́ pé Yorùbá ṣòro jà fún. Kàkà kẹ́ ẹ fi kẹ́ ẹ jòkó, kẹ́ ẹ pariwo, kẹ́ ẹ máa gbọ́ ò tiẹ̀ ní gbọ́, bí Yorùbá ò tiẹ̀ ní gbọ́, kẹ́ ẹ máa pariwo fún Yorùbá láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Yorùbá, ìmọ̀ yín gbọ́dọ̀ ṣọ̀kan sẹ́, ẹ gbọ́dọ̀ fìmọ̀ ṣọ̀kan sẹ́, ẹ gbọ́dọ̀ unite, kẹ́ ẹ máa pariwo ẹ̀ títí tí Gbẹ́ngà Adébóyè fi kú. Ariwo Yorùbá gbọ́dọ̀ ṣọ̀kan ló pa á. Àgbà sọ̀rọ̀sọ̀rọ̀, ẹ̀yin ti ń sọ̀rọ̀, bóyá ẹ̀tẹ̀ ti ń sọ tó bí irú àwọn yìí, tàbí káwa jẹ́ pé ní ńgbà tẹ́ bẹ̀rẹ̀ sí ní ti ń sọ. Bàbá Kọ́lá Olótùú, ẹ̀yin yẹn lẹ wá ń jáde publicly, Yorùbá ṣòro jà fún. Ta ni Yorùbá tó ṣòro jà fún? Bàbá Kọ́lá Olótùú, ta ni Yorùbá? Àti wípé ta ló ń jà fún Yorùbá? Ta ni Yorùbá tó ṣòro jà fún? Tẹ́yìn bá ń sọ, tẹ́yìn ń sọ, ta ló wá fẹ́ pariwo fún Yorùbá pé kẹ́ ẹ jẹ́ kí mọ̀ ṣọ̀kan? Tabarẹ̀ yẹn àgbàgbà ẹni Yorùbá ṣòro jà fún. Ta ló fà á? Ta ló kọ̀ sí ẹ̀? Ṣé èmi ni mo kọ̀ sí ẹ̀ mẹ́? Èmi ọmọ àná, ṣé èmi ni mo fà á tí Yorùbá fi ṣòro jà fún? Ẹ jòkó kẹ́ ní àròjinlẹ̀ dáadáa. Ẹ̀yà ẹ̀yà ẹ̀yìn gbogbo ẹ̀yin ẹ̀pẹ̀rẹ̀ ayé lágbà nílẹ̀ Yorùbá, kẹ́ jòkó, kẹ́ wọ kẹ́ pàrọ̀ àtọ̀dọ̀ fínú yín. Tẹ́ ẹ bá pé àrò àtọ̀dọ̀ fínú yín, kẹ́ eradicate, kẹ́ wọ́gilé gbogbo mentality yín. Yorùbá ṣòro jà fún. Yorùbá fìmọ̀ṣọ̀kan tẹ́ tó yẹ kẹ́ pariwo kí Yorùbá ní fìmọ̀ṣọ̀kan, kẹ́ ẹ bẹ ọ̀tún, kẹ́ ẹ bẹ òsì, kẹ́ ẹ bẹ̀rẹ̀ yín, kẹ́ ẹ gbà fúnra yín. Tẹ́ ẹ bá ti dìde kẹ́ ẹ jà ìjà òun láàrin àyín tẹ́ ẹ pera yín lágbàgbà, má garanti yín, ẹ ń tí ìran Yorùbá lọ síbi tí kò ní sí tó jẹ́ ìran Yorùbá mọ́, wọ́n gbàgbé yín títí láíláí. Torí ńgbà ẹ bá rí ọ̀nà àbáyọ, ìkùnsínú, ẹ̀tanú, ẹ fi ba ọ̀nà yẹn, ẹ fi bàjẹ́ ni. Èmi wà lára àwọn tó sọ̀rọ̀ nígbà tá a bẹ̀rẹ̀ agitation tí Tinubu ń pariwo wá ṣe president. Mo jáde, mo sọ, tó bá kò sí ẹ̀yà tó wà nílẹ̀ Nàìjíríà yìí, kò sí ẹ̀yà tó wà ńbẹ̀ tí Ọlọ́run ò bú, tọ́lọ́run ò bless. Ọlọ́run bless àwọn Haúsá àti Fúlàní bá ṣe wà, wọ́n ní góòlù, wọ́n ní gbogbo nǹkan tó yẹ kán ní. Gbogbo àwọn ẹ̀yà Ìgbò wọ Niger Delta, gbogbo Ọlọ́run kẹ́ wọn, bùkún wọn, àwọn náà ní nǹkan àlùmọ́nì tán lè fi dá dúró. Ilẹ̀ Yorùbá, Ọlọ́run bless àwa náà abundantly. Mo pariwo, Tinubu, ní ilẹ̀ Yorùbá gangan ló ń jẹ́ Nàìjíríà. Fi Nàìjíríà ẹ lẹ̀, wá ṣe president yẹn ní ilẹ̀ Yorùbá, come and be Yorùbá first president. Ẹ̀yin ilẹ̀ kọ̀, Ẹ̀yin ilẹ̀ pariwo pé kò sí tó jẹ́ bẹ́ẹ̀. Tinubu must be Nigeria president. Thank God Tinubu is Nigeria president today. Èyí wá ń sọ fún wa pé tá a fẹ́ ni bàbá mọ̀ ń bí yín ni, ṣé president of the Federal Republic of Yorùbá náà pé ni àbí Federal Republic of Nigeria? Bàbá, Tinubu is a president of Nigeria. He is not a president of Yorùbá. President Nigeria ni. Mo dẹ̀ lè guarantee yín. Ṣé báwa ń bẹ̀bẹ̀ ipa kí Tinubu kó ṣe bí Buhari ṣe ṣe, gbogbo àwọn appointment tó dáa, kó kó gbogbo ẹ̀ kó fáwọn ọmọ Yorùbá. Mo guarantee yín ni bàbá, aṣojú wa bóyá Tinubu á ṣe. Àwa sọ fún yín pé presidency ò lè solve problem wa. Ẹ̀yin tẹ́ jágbàgbà àtọba lára yín àtìjòyè àti mẹ̀kúnnù àtọ̀tọ̀kùlú, kàkà kí gbogbo yín fi ìmọ̀ ṣọ̀kan, kẹ́ foríkorí, kẹ́ fọkàn sí ọkàn, bí ìran Yorùbá ò ṣe ní tán, bí ò ṣe ní parẹ́. Ariwo Yorùbá ṣòro jà fúnlẹ̀ pariwo. No wonder tí ààrẹ ò ṣe sọ̀rọ̀ tó ṣe fòdò wá. Yorùbá ṣòro jà fún. No wonder tí Ọọ̀ni Ifẹ̀ tó jẹ́ gẹ́gẹ́ bí àrólé Oòduà, no wonder tó ṣe fòdì ọwọ́ tí ò ṣe sọ̀rọ̀. Yorùbá ṣòro jà fún. No wonder tí gbogbo àwọn lọ́ba lọ́ba, àwọn ọba ńláńlá ilẹ̀ Yorùbá, tí gbogbo wọn fi pẹnu mọ́ tó ò ṣe sọ̀rọ̀. Yorùbá ṣòro jà fún. Ó mà ṣe o. No wonder tí gbogbo àwọn tọ́lọ́run kẹ́tọ́ pera wọn ní billionaire nílẹ̀ Yorùbá, àwọn Adénúgà, àwọn Ọ̀tẹ́dọ́lá, àwọn Alákìjà, àwọn Fọláwíyọ́, and so on and so forth. No wonder tí gbogbo wọn ò ṣe sọ̀rọ̀, gbogbo kan ṣe ń fìyà jẹ ìran ọmọ Yorùbá. Yorùbá ṣòro jà fún. Àṣẹ Yorùbá ṣòro jà fún ẹni gbogbo yín dì mú tẹ́ ẹ̀ pariwo tẹ́ ẹ̀ kán mọ̀ ẹ̀ dẹ̀ wo Yorùbá ṣòro jà fún. Yorùbá dẹ̀ tán lọ, Yorùbá parẹ́ lọ, Yorùbá tọ́ lọ. Yorùbá ṣòro jà fún. Kàkà kẹ́ jòkó kẹ́ ru àròjinlẹ̀, kí ni ìran Yorùbá lè ṣe tí wọ́n fi máa mú forward? Yorùbá ṣòro jà fún. No wonder. Bàbá, mo wà disappointed ní ìní tàn yín. Ẹ̀ẹ́rẹ́ lè sọ o bàbá, ẹ̀ẹ́rí sọ.
Kò fẹ́ lòmíì nílẹ̀ Yorùbá.
Yes, èmi àti.
Míì nílẹ̀
Yes, èmi.
Kò sọ́kùnrin tó wà caring.
Gbowó ètò.
See, if you are not born in the month of June,
Sunday Igboho ní ẹ̀yìn amúlùúdùn, wọ́n lọ gba rédíò, wọ́n fìbọn já rédíò gbà.
Ẹ gbọ́.
Akíkanjú ni wọ́n, akin ni wọ́n, ṣùgbọ́n omi pọ̀jọ kà lọ. Sọ́jà bá wọn bẹ̀, ọlọ́pàá ká wọn mọ́ bẹ̀, wọ́n sì mú wọn kúrò ńbẹ̀. Gbogbo ẹ̀ṣẹ̀ tẹ́lẹ̀ṣẹ̀ kan bá ń dá, àwọn ẹni tó ẹlẹ́ṣẹ̀ ní ń dá sí. Ní ìsìn nígbà wọn gbogbo pépà ń gbé tí gbogbo ìwé ìròyìn ń gbé, wọ́n ń báwọn Yorùbá ní agitator, wọ́n fẹ́ dojú ìjọba gbolẹ̀, wọ́n fẹ́ gbàjọba. Àwọn míì wọ́n ń ṣépè pé ah, kí ni Yorùbá tó ń wá?
Ṣe gbọ́.
Ìjọba bọ́ sí àlọ́wọ́, kí la tún ń wá?
Ọwọ́ yìí ọwọ́ Bàbá.
Ọlọ́run o. Sunday o, Sunday o.
Ọwọ́ ẹ̀yin mélòó?
Sọ ọmọ pọ́ máa.
Ọwọ́ ẹ̀yin mélòó níjọba bọ́ sí bàbá? Ọwọ́ ẹ̀yin mélòó ni ìjọba bọ́ sí lọ́wọ́? Ìjọba bọ́ sí Tinubu lọ́wọ́, ẹni ìjọba bọ́ sí Yorùbá lọ́wọ́. Tinubu president Nàìjíríà ni, kì í ṣe president Yorùbá. Tí appointment 10 bá wà lẹ̀, tí Tinubu bá fẹ́ prove pé òun fẹ́ràn Yorùbá, ó fẹ́ràn yín àríró ẹ̀rí, kó kó márùn fún yín, kò lè kó 10 fún yín. Ó dá mi lójú pé kò ní kó gbogbo 10 wá yẹn fún yín. Ìdí ni wípé kì í ṣe president Yorùbá. Ṣùgbọ́n tó bá yẹ pé president ilẹ̀ Yorùbá ló jẹ́ ní, tí appointment 1 million bá wà lẹ̀, kò ṣeé ṣe kó lọ́mọ máa ń sáwá pé kó wá jẹ president bẹ́ẹ̀, kó wá gba appointment bẹ́ẹ̀. Ọmọ Yorùbá láṣẹ. President Nàìjíríà ní Tinubu, kì í ṣe ti ilẹ̀ Yorùbá. Bàbá.
Kọ́lá dìbò tá a dì lọ yìí, ṣó ní 25,000 sáà ní gbogbo Nàìjíríà? Ṣó yẹ kí wọ́n dìbò fẹ́lòmíì nílẹ̀ Yorùbá kọjá ọmọ MKO Abiola? Kò ríbò méjì ládùúgbò wa.
Lábẹ́òkúta àlù bàbá ẹ̀, ìbò mélòó lórí mẹ́? Sunday Mọ́jàsọ́lá, Yorùbá ò ṣeé kú fún. Mo wí tèmi o.
Ṣe tún gbọ́?
Mo wí tèmi o.
Yorùbá ò ṣe é kú
Mo wí tèmi o. Ẹ tiẹ̀ gbọ́.
Yorùbá ò ṣe é kú fún. Ọmọ MKO Abiola contest, kò sẹ́ni tó dìbò fún. Kí ni ìdí tó fi gbọ́dọ̀ dìbò fún ọmọ MKO? MKO tẹ́ pariwo fúnra rẹ̀, MKO Abiola fúnra rẹ̀, sọ́jà fún ìran Yorùbá ni? Abẹ́fẹ́ ká máa tú ọ̀rọ̀ sílẹ̀ ká máa sọ. Ṣé MKO jà fún Yorùbá ni? Ṣèbọn fúnra rẹ̀ wà lára àwọn ìka àgbààgbà tí wọ́n pariwo Yorùbá ṣòro jà fún, tí wọ́n da ìrìnàjò Yorùbá rú. Kí ni ìdí tọ́mọ Yorùbá fi gbọ́dọ̀ dìbò fún? Yàtọ̀ sí yẹn, ọmọ tẹ́ ń sọ fúnra rẹ̀, Kọ́lá Abíọ́lá fúnra ẹ̀, ìwà wo ló wù? Kí ni contribution sí ilẹ̀ Yorùbá? Bàbá ẹ̀ rán lọ léèwé, ó kàwé. Kí ni contribution Kọ́lá fún ilẹ̀ Yorùbá tí Yorùbá fi sọ pé ẹni deserve ẹ̀ ká dìbò fún? Kí ni contribution MKO sí ilẹ̀ Yorùbá tí Yorùbá fi sọ pé ó deserve ẹ̀ kan dìbò fún? Yorùbá ṣòro jà fún yẹ pariwo bàbá ẹ disappoint gbogbo wa o.
Àwọn kan náà ń ṣe Yorùbá Nation. Ẹdún wọ́n ṣe ṣe pé wọ́n fi nǹkan bá yín sọ̀rọ̀ ni. Ẹlòmíín lọ sí wọ́n láwọn sọ́jà wa fọwọ́ lẹ́rọ́ bá wọn wá. Táwọn bá Musa wò báyìí, Musa rẹ́rìn bí ìgbà téèyàn wo fíìmù àwọn bàbá láti inú tẹlifíṣàn. Ẹ fẹ́ gbàjọba, ó ló ti yan jẹ́nẹ́rà, òun ti yan gbá, òun ti yan àwọn.
Ìyẹn nípa ẹ̀ tí ẹ mọ̀ pé Onítìrí ló pa gbogbo etú yẹn bàbá. Ẹ dẹ̀ fẹ́ máa involve Sunday. Mo mọ̀ pé àmọ̀ràn ìfẹ́ lẹ fún Sunday, ṣùgbọ́n àmọ̀ràn yẹn ó jẹ́ ká mọ òtítọ́. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ àgbààgbà ńlẹ̀ Yorùbá pé ẹ̀yin gangan lẹ bà ìran Yorùbá jẹ́ débi tó dé. Most especially ẹ̀yin tẹ́ ẹ lẹ́nu lọ́nà kan tàbí kejì, gbogbo yín yẹn pátápátá, ẹ̀yin lẹ bà ìran Yorùbá jẹ́. Yorùbá ṣòro jà fún. Ibi tó ti yẹ kí ìmọ̀ yín ṣọ̀kan, kẹ́ ẹ fi ìmọ̀ ṣọ̀kan, kẹ́ ẹ pariwo, ẹ nígbà fúnra yín láyéláyé, ẹ ní jẹ́ gbà. Ìtẹ́ ẹ là sílẹ̀, òun làwa Yorùbá ń là kọjá, òun làwa ọmọ yín pass through now. Tó bá jẹ́ wípé láti ìgbà ìwáṣẹ̀ àwọn bàbá ti yín àtẹ̀yìn ẹ kọ́ lórí sí wa létí pé Yorùbá ọ̀kan ṣoṣo ní Yorùbá, ọ̀kan ṣoṣo ní Yorùbá, orin yẹn náà làwa máa bá lẹ́nu yín, táwa náà máa kọ. Àní bá wọn kọ orin Yorùbá ṣòro jà fún. There is power in our tongue. Nígbà tẹ bá ń pariwo Yorùbá ṣòro jà fún, àtẹ̀yìn tó ti mú kan jẹ bàbá bẹ́ẹ̀ ṣe wà yẹ yín fúnra yín mọ̀. Mo mọ̀ bá gbà lẹ́yìn fúnra yín yàtọ̀ sí bẹ́ẹ̀ lọ́jọ́ lórí àgbà tún ní yín lọ́nà kejì, ó lè yé yín, ọ̀rọ̀ mi yé yín. Agbára wà lórí ahọ́n yín. Yorùbá ṣòro jà fún, ẹ̀yin sọ, Ọọ̀ni sọ, Aláàfin sọ, Aláké sọ, Ẹlẹ́gbàá sọ, Awùjalè sọ, Déèjì sọ, Èwí sọ, gbogbo wọn sọ, Dangote, Adénúgà sọ, Ọ̀tẹ́dọ́lá sọ, Alákìjà sọ, gbogbo wọn sọ papọ̀ wípé Yorùbá ṣòro jà fún. Ẹ̀yin tó jẹ́ pé ó ní bẹ́ẹ̀ ti jẹsẹ́lẹ̀ ahọ́n yín táṣẹ wà níbẹ̀. Ìgbà wo ni Yorùbá wá fẹ́ rójú? Ìgbà wo ni Yorùbá fẹ́ rójú? Kàkà kẹ́ fìmọ̀ ṣọ̀kan, kẹ́ bára yín sọ̀rọ̀ pé kí ni Yorùbá máa ṣe. Ẹ wo Ọbásanjọ́, ẹ wo Tinubu, ẹ wo Bọ̀dé George, ẹ wo Tinubu, ẹ wò wọ́n bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, wọ́n ṣe ríra wọn bí ọ̀tá títí ayé á fi parẹ́, títí tí wọ́n á fi kúrò láyé, wọn ò ní rẹ́, torí pé wọn ò fẹ́ gbà fúnra wọn. Yorùbá, ẹnu yín náà ni Yorùbá ṣòro jà fún. Ṣèbí ń tá a bá lẹ́nu yín ni, ṣèbí ń tẹ̀yìn àgbààgbà ń sọ ni. Àwa ọmọ kékèké tá a kì í wọ́n pátá síbi tá à ń sá tẹ́tẹ̀tẹ́, ìta bá tẹ̀yìn sọ ni pé Yorùbá ṣòro jà fún. And I can assure you, Baba Kọ́lá Olótù, not just you, gbogbo ẹ̀yin àgbààgbà, tẹ́ ẹ bá continue bẹ́ẹ̀, máa guarantee yín ni ẹ̀yin fúnra yín mọ̀. Tẹ́ ẹ bá continue, àfàìmọ̀ kí Yorùbá má dohun ìtàn. Àìmọye àwọn ẹ̀yà bẹ́ẹ̀ lágbàáyé tí wọn ò tẹ́ gbúrò wọn mọ́, àwọn ẹ̀yà tó jẹ́ ẹ̀yà ńlá tí wọn ò gbúrò wọn mọ́ láyé lẹ́nu.
Ẹ jẹ́ lọ jòkó kẹ́ ní àròjinlẹ̀, kẹ́ yé sọ, kẹ́ yé gbà, kẹ́ yé give advice tí ò ní tí ò. Okay, are you saying kí Sunday ibi tó tiẹ̀ ti lọ, ẹni kí Sunday Igboho ó pe gbogbo àwọn àgbààgbà kan lọ bá bẹ Tinubu? Ẹ sọ pé kí gbogbo àgbààgbà kan bẹ Tinubu kó rántí ìran Yorùbá. Ọdún 4 tàbí 8 ló lè lò. Ọdún 4 tàbí 8 yẹn, kó jẹ́ kí Yorùbá kan rántí ẹ̀, kan dà kó dàbí 100 years. Ẹ gba àwọn àgbààgbà wọ̀nyí ní àmọ̀ràn. Kàkà kẹ́yìn àgbààgbà yẹn kẹ́ bára yín ṣèpàdé, bẹ́ẹ̀ ṣe máa lọ bá Tinubu sọ ṣe ìpàdé pé ààrẹ wa wá o, presidency tó wọ̀ yìí, opportunity ni o, a tún lè má lórí ọ̀fẹ́ yẹn mọ́ o. In the next 10, 20 years, a tún lè má rí o. Ìwọ̀nba ìgbà tó wà bẹ́ẹ̀ yìí, àwọn nǹkan báyìí la fẹ́ kó ṣe nílẹ̀ Yorùbá. Kẹ́ ẹ ṣe ìpàdé, kẹ́ ẹ lọ bá. Kàkà bẹ́ẹ̀, àpò ara olúkúlùkù yín lẹ máa máa jà fún. Ẹ̀yin ní ìkà tẹ́ bá ìran Yorùbá jẹ́ débi tó délé ni. Wọ́n bá sọ ọmọ Fúlàní ló wọ bẹ̀, ìrònú tó máa fà fèrè tó máa fún sí létí ni wípé nǹkan báyìí ló gbọ́dọ̀ ṣe, ibi báyìí ló gbọ́dọ̀ ṣe, síbi báyìí, síbi báyìí, sí state báyìí, sí agbègbè báyìí. Ìyí tó máa ṣe nìyẹn táwọn dẹ̀ fẹ́ nìyẹn, tí ò dẹ̀ sí tó máa yẹ. Kàkà kẹ́yìn àgbààgbà Yorùbá òun kẹ́ jòkó, kẹ́ ṣe pàdé pẹ̀lú ara yín, kẹ́ lọ bá bàbá yẹn ṣe pàdé, kẹ́ sọ fún Tinubu pẹ̀lẹ́ báyìí ni o. Kàkà bẹ́ẹ̀, wọ́n ṣe máa fún yín ní contract, bẹ́ẹ̀ ṣe máa tàdúrà yín dẹ̀ ń gbà yín pé Ọlọ́run jẹ́ rí tèmi ṣe nígbà Tinubu, bó ṣe máa gbà tẹ́ ẹ̀ rí contract gbà, tẹ́ ẹ̀ rí appointment gbà, òun lẹ máa máa lé kiri. Ẹ lelelele, tẹ bá dẹ̀ gba appointment, tẹ gba contract, kò sí tó fẹ́ fi wúlò fún ìran Yorùbá. A ti sọ fún yín sẹ́lẹ̀, kì í ṣe pàṣẹ sọ́nà àti wọnú ẹ̀. Contract, appointment, I want to be a minister, I want to be a chairman of board, I want to be a DG, I want to be this, I want to be that. Òun lẹ máa máa lé. Wíwàrà sọ́bà dẹ̀ fún yín, àpò yín lẹ máa jà á sí. You will be running helter skelter. Bó ṣe máa ra lé sí Dubai, bó ṣe máa rà sí France, sí Paris, tó ṣe máa rà sí Germany, òun ló máa máa lé. Wàá máa jẹ́ kó yé wọn àjẹmọ́nú ẹbí, torí pé wọ́n fún ẹ lápẹ́mẹ́ǹtì ní àjẹmọ́nú ẹ, wàá fẹ́ máa gbà á, wàá fẹ́ máa fi jẹ àjẹmọ́nú. Ìran Yorùbá dẹ̀ máa jìyà lọ. Àwọn mẹ̀kúnnù ọmọ Yorùbá, wọ́n á dẹ̀ máa fèsì wàhálà. Ẹ wá ní kí Sunday lọ kó gbéra, kó kó àgbàgbàjọ kán lọ bá bẹ Tinubu. Mi ò ní kó má bẹ Tinubu, mi ò dẹ̀ sọ pé tẹ́ ẹ sọ burú, ṣùgbọ́n mo fẹ́ fi dá yín lójú ni bàbá yín pé kò sí, Sunday has no reason to beg Tinubu. Beg for what? Kí lẹ̀ ṣe? Under the law, it is legal láti jà fún self-determination. Ohun tó tọ́ ni lábẹ́ òfin àgbáyé láti jà fún òmìnira. Ẹ̀tọ́ ni ní àgbáyé. Ẹgbọ́n tí mò ń tẹnu mọ́, Sunday Igboho ò dẹ̀ ṣe kọjá yẹn, ẹ̀tọ́ ẹ̀ ní. Even in Nigeria tí wọ́n fẹ́ persecute ọmọlọ́mọ, tí wọ́n fìtínà life ẹ̀, kò ṣe kọjá òfin. Ó wà nínú òfin Nàìjíríà wípé tó o bá ní tó o fẹ́ ṣe, you have the right to protest. Perhaps it is a peaceful protest. Tó o bá ń ṣe ìwọ́de ẹ tó jẹ́ ta lálàáfíà, ó lẹ́tọ̀ọ́, ẹ̀tọ́ ẹni láti ṣe ìwọ́de. Ṣe bó wà ní constitution Nàìjíríà? Àwọn tó mọ law, wọ́n ṣáà ti túmọ̀ ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ṣé Sunday ṣe nǹkan mi yàtọ̀ sí yẹn ni? Ṣebí rally ló ṣe, ṣebí protest ló ṣe, peaceful protest tẹ́ fi lọ ká ọmọ ọlọ́mọ mọ́lé, tẹ́ tán pé lórúkọ tí ò jẹ́. Ṣó ṣẹ̀ ni? Kí ló fẹ́ bẹ̀ fún? Ẹni tó bá ṣẹ̀ ló máa ń bẹ̀. Kí ló fẹ́ bẹ̀ fún? Kí ló fẹ́ bẹ̀ Tinubu? Ṣó ṣẹ̀ Tinubu ni? Bàbá Kọ́lá, inú mi ò dùn pé Sunday wà nínú ibi tó wà yẹn. Don't believe it. Tó bá sọ fún ẹ pé inú wa yìí ń lù, àwa ń lùlù fún pé kó máa jó lọ, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ pé k'anybody má tàn ẹ́, má jẹ́ kán ṣe Yorùbá tí ọ̀rọ̀ jà fún. Òótọ́ ni bàbá, inú wa ò dùn bó ṣe wà bẹ́ẹ̀. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, inú mi ò dùn. Ṣùgbọ́n ẹni tó bá forí tì í dópin, òun la máa gbàlà. Ẹ fi Sunday lẹ̀. Tó bá wu Tinubu tó wò ó pé Ọmọdé yóò ṣẹ̀, orí ẹ̀tọ́ ẹ̀ ló wà. Tó bá fún ní pardon, kò sí wàhálà, ọmọlọ́mọ á wọlé, á máa jìjàngbara wa lọ. Torí pé kí ni in tó tọ́ ní Sunday ṣe, kò dẹ̀ ṣe lọ́nà tó fi máa lòdì sófin. Ẹni tó ń ṣe lọ́nà tó lòdì sófin, gbogbo yín lẹ mọ̀. Ẹ̀mọ Onítìrí, Dúpẹ́ lórúkọ ẹ̀, ọmọ Onítìrí, ó lóun ìyàwó Abíọ́lá. Gbogbo yín lẹ mọ̀. Tẹ́ ń kí ló dé tẹ́ ń fìtínà Sunday ọmọdé yẹn mọ́? Kí ló dé tẹ́ ń kó sí lórí, tẹ́ fẹ́ máa kó sí lórí, tẹ́ fẹ́ máa dorí ẹ̀rú? Kó lọ bẹ̀ bẹ̀ fún kí ni? Agbanilétí òṣòpamí, mo panu lá, mo bójú wẹ̀yìn, mo dọ̀bálẹ̀, mo tún jálu pápá, ó tún já mi lẹ́gba. Ẹni náà wà lẹ́gba, ẹni àgbọ̀dọ̀ ké. Kí lẹ̀ṣẹ̀ Sunday? Ṣé Sunday ṣe Tinubu ni? Sunday ò ṣe Tinubu. Àwa wọ̀nyí àṣẹ Tinubu, kò ṣẹ̀ṣẹ̀ tá a ṣe. Tá a bá tẹ̀lé Tinubu, tá a bá support Tinubu, ìyẹn ò sọ pé a dẹ́ṣẹ̀. Mo dẹ̀ wá fẹ́ kẹ́ wá, mo fẹ́ sọ àṣírí ńlá kan fún yín lẹ́nu. Bàbá Kọ́lá Olótù, tẹ́ ẹ bá gbọ́ pé Sunday Ìgbòho kọ̀ jálẹ̀ pé òun ò lè ṣiṣẹ́ fọlọ́ṣèlú, kì í ṣe Tinubu ni Sunday Ìgbòho ń bájà, ọmọ Yorùbá ní Tinubu. Tẹ́ ẹ bá gbọ́ pé wọ́n àwa yìí sọ pé kò sí tó jẹ́ election, àwa ò against Tinubu. As a matter of fact, mo máa ń sọ gbogbo ìgbà, mo fẹ́ràn Tinubu lọ́pọ̀lọpọ̀, torí mo rí àwọn qualities kan tó mú mi nífẹ̀ẹ́ ọmọ bàbá yẹn. Kí n má sọ pé ọmọkùnrin bàbá mi yẹn, ó mú mi nífẹ̀ẹ́. Ṣùgbọ́n ojú tẹ́yìn fi ń wo Nàìjíríà kọ́ làwa fi ń wò. Nàìjíríà tẹ́yìn wò yẹn, ó ti wó, ó ti bàjẹ́ kọjá àtúnṣe. Ẹni bá sọ fún yín pé òun fẹ́ lọ tún Nàìjíríà ṣe, ó tọ̀ yín jẹ ní bàbá. Ṣe great ó bàbá ńlá kú irọ́ lẹ́nu yẹn sọ fún yín máa tún Nàìjíríà ṣe, irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Kì í ṣe Tinubu ni mi ò support, it is Nigerian system ni mi ò support, the system of Nigeria tó sọ wípé gbogbo tó bá pa nílẹ̀ Yorùbá, ẹ máa kó bọ̀ wá fún wa l'Àbújá. Ẹ pa ₦100, wọ́n kó gbogbo ẹ̀jọ́, wọ́n kó lọ sàbújá. Wọ́n wá kó dé Àbújá, wọ́n wá yọ nínú ₦100 yẹn, wọ́n wá yọ ₦20, wọ́n ní ẹ gbà nílẹ̀ Yorùbá, ẹ lọ máa pín, ẹ gbà, ẹ pín. Wọ́n fún Èkó ní ₦10 torí pé ó tóbi, wọ́n fún Ògùn ní ₦7, wọ́n fún Abẹ́òkúta, Ọ̀yọ́, wọ́n fún ní ₦5, wọ́n fún Ọ̀ṣun State, wọ́n fún ní ₦2, wọ́n fún Èkìtì, wọ́n fún ní ₦2, wọ́n lóńdó State, wọ́n ní ẹ̀yìn ẹgbà ₦4. Gbogbo eléyìí tó kù, almost ₦60 tó kù, wọ́n ti kó lọ sí north, wọ́n fi ń jayé ọlọ́ba. Ẹ̀yin dẹ̀ sọ pé tó tọ́ ni, ẹ̀ dẹ̀ sọ pé tó tọ́ ni. Bàbá ṣe bẹ́yìn mọ̀wé, ẹ láwọn ọmọ tó kàwé, ẹni ká ṣe research wọ̀nyẹn fún yín náà, kẹ́ gbogbo gbogbo ṣe lọ. Ọjọ́ wo lẹ fẹ́ ṣe gbogbo wọ̀nyẹn dá? Ọjọ́ wo la fẹ́ ṣe dá? Ẹ generate billion, trillions of naira, trillions of naira. Ẹ generate yẹ as generated revenue from Yorùbá land. Wọ́n kó lọ sí Àbújá, wọ́n kó débẹ̀, wọ́n ṣe wọ́n máa pín, wọ́n máa rólé yín lọ́wọ́ nílẹ̀ Yorùbá. Inú yín dùn. Ẹ lọ North, bàbá. Ẹ bá jòkó sí Ìbàdàn bí tẹ́ wà tàbí Èkó, ẹ gbọ̀nà North lọ, ẹ lọ Kánò, ẹ lọ Kebbi State, ẹ lọ Zamfara, ẹ lọ Sokoto, ẹ lọ wú ọ̀nà níbẹ̀. Ẹ sun oorun ọjọ́ 5 kẹ́ wò bóyá iná máa lọ. Èyí lẹ sunkún iná nílẹ̀ Yorùbá ń bí. Gbogbo iná tó ní pátápátá, wọ́n ti ṣàlẹ̀ sí orí sílẹ̀ Haúsá lọ́hùn. Iná tí wọn ò kì í lọ. Àwa là ń sunkún iná kán tó múná wá láàárín 30 minutes, 40 minutes, wọ́n tún ti mú lọ. Àwọn míì fẹ́ gbà á. Ọ̀nà tí wọ́n lọ́hùn wá díjú wá wa mọ́tò, federal government ló ń sọ̀nà fún wọn. Owó yín, àwọn tí ò contribute 10 kọ́bọ̀ sí àpò federal government, wọ́n gbowó ju Ondo State lọ níbi tí wọ́n ti ń wa oríṣiríṣi nǹkan àlùmọ́nì. Ẹ̀yin dẹ̀ sọ pé tó tọ́ ni, ẹ ló tọ́nà, ẹni bó ṣe yẹ kó rí nìyẹn. Bàbá, ẹ̀yin lẹ bà yé jẹ́, ẹ̀yin gangan, ẹ̀yin lẹ bà yé jẹ́ tó fi rí bó ṣe rí. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Mi ò kórìíra Tinubu, system Nàìjíríà ni mo kórìíra, and that system ni mi ò ṣe gbà láti support anybody for election, and that is the primary reason tí Sunday Ọmọdéyẹmọ tó fi sọ pé kò sí nǹkan tó jẹ́ bẹ́ẹ̀, mi ò ní tẹ̀lé olóṣèlú kankan. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ẹ wá fún okùn mọ́ lọ́rùn kó lọ bẹ̀ Tinubu. Bàbá, Ẹ̀rí yẹn sọ o. Bàbá, ẹ̀rí yẹn sọ. Ẹ lọ ṣe findings, ẹ ní káwọn ọmọ yín, ẹ̀yin ti dàgbà díẹ̀, Ọlọ́run á sì jẹ́ ẹ̀gùn lẹ́mìí. Bàbá mi lẹ jẹ́, aṣíwájú mi lẹ jẹ́ nínú iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀. Bàbá lẹ jẹ́, ẹ̀ tí ẹ̀ ń ṣaṣíwájú, bàbá lẹ jẹ́ fáwa. And expectation tiwa ni pé kẹ́ ẹ máa lé àwọn nǹkan táwa máa rí fi kẹ́kọ̀ọ́, kẹ́ ẹ máa lé ẹ̀ sílẹ̀. Kì í ṣẹnu yín ló ti yẹ ká gbọ́ pé Yorùbá ṣòro jà fún. Ilẹ̀ wa ń là sílẹ̀ fún irú àwa tá a ń bọ̀ lẹ́yìn, káwa náà máa sọ fáwọn tó ń bọ̀ pé Yorùbá ṣòro jà fún from generation to generation, títí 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 tí òfin ní sí tó jẹ́ Yorùbá mọ́, tí Yorùbá òfin ní lè bára wọn ṣe mọ́, tí ò sì ní lè sí kankan tó ń jẹ́ ìbárẹ́ láàrin Yorùbá mọ́. Ṣé bó ṣe jẹ́ pé ó rí nìyẹn, bàbá? Màá fi àyè lẹ̀, tó bá fẹ́ pè wọlé kó pè. 070 ní òǹrè láàrin ìṣẹ́jú fẹ́rẹ́fẹ́, mo ti pín ní ẹ̀, 07046092484. Ẹ pè mí kẹ́ ẹ dá sí láàrin ìṣẹ́jú gbélé ń jáde, kádẹ̀ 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 kásẹ̀ ètò lẹ̀. Ètò mi ò ń kọjá 1 hour, ó pẹ́ jù nìyẹn. Ìjọ wo la fẹ́ ṣe gbogbo wọ̀nyẹn dà? System Nàìjíríà làwa against, àbá Tinubu jà. Thank God ó wọlé as Nigeria president, not Yorùbá president. Ó wá kù sọ́wọ́ ẹ̀ àtẹ̀yìn àgbààgbà ilẹ̀ Yorùbá láti sọ fún kẹgbà lámọ̀ràn pé wọn bá tó fẹ́ lò, oore tó bá lè ṣe Yorùbá kò ṣe. Kí dẹ̀ lóore tó fẹ́ ṣe Yorùbá? Oore kan ṣoṣo tó lè ṣe Yorùbá ni bóyá kó rí dájúdájú ṣáká kó dá Nàìjíríà padà sí regional system of government. Oore tó lè ṣe Yorùbá nìyẹn. Fáàtì tí mo sọ fún yín nìyẹn. Ẹ̀bẹ̀ tẹ̀yìn àgbààgbà yìí lè bẹ̀ Tinubu nìyẹn. Tinubu o, dá Nàìjíríà padà sí regional government, jẹ́ kí Yorùbá mójútó nǹkan ní, kí Ìgbò mójútó tiwọn, kí Niger Delta mójútó tiwọn, káwọn North náà mójútó nǹkan tán bá ní, kí central government dẹ̀ wà. Ẹ mọ̀ pé Tinubu ti sọ pé òun ò lè pín Nàìjíríà lálá, ó ní Nàìjíríà ò lè pín. Ẹ àwa ti gbà bẹ́ẹ̀. Kó tiẹ̀ tó wọlé, mo ti sọ fún yín pé tí Tinubu bá di president, kò lè pín, torí ẹ̀yin kan sọ fún mi báyìí pé tó bá wọlé tán á pín Nàìjíríà. Kò lè pín. Kò sẹ́ni tó jẹ́ baálé inú ilé kan tá sọ pé òun gbàdúrà kí ilé òun pín sí méjì. Kò tí ì sí irú ẹ̀dá bẹ́ẹ̀ láyé. Tinubu ò ní pín, ṣùgbọ́n regional government, ẹbẹ̀ ẹ bá sọ, oore tó lè ṣe Yorùbá nìyẹn. Lẹ́yìn yẹn kò sí. The other oore tó kù tẹ́ ẹ̀ pariwo kò yẹn òun ṣoore. Tó bá fún yín ní juicy appointment, oore kọ́. Individual ẹ̀yin ọmọ Yorùbá ló ṣe yẹn fún. Àkàìmọye àwọn tá fún appointment tí ò ní mọ kò lóde lọ́yọ̀ọ́, tí ò mẹ́ni tó dọ́mọ lúkà, débi tó ti fẹ́ mọ àwọn ẹ̀gbọ́n tí mo ní, débi tó ti fẹ́ mọ àwọn àbúrò mi, débi tó ti fẹ́ mọ ìlú mi. Àìmọye ẹ̀ individual oore ni wọ̀nyẹn. Wọ́n bá gbé ọmọ Yorùbá sí port authority pé kó máa head the port authority, oúnjẹ ló fẹ́ jẹ, àpárá ẹ̀ la máa lé. Bó ṣe máa ra lé sí Amẹ́ríkà, ra lé sí India, ra lé sí Paris, ra lé sí gbogbo ẹ̀, òun ló máa máa wá. Kò possible gẹ́gẹ́ bí chairman board kó wá gbéra kó lóun fẹ́ wá bá mi sọ̀nà, kò ní ṣe ọ̀nà. Ajẹ́kóyè yìí pé iṣẹ́ ìjọba ni. Kí la wá ń sọ, kí là ń gbé káàdì? 07046092484. Ẹ jẹ́ ká gba ìpè ẹyọ kan tàbí méjì. Tí ò bá dẹ̀ ti sí amáráńdẹ ọkùnrin, kò sí wàhálà ń bẹ̀. Mo ti jíṣẹ́ tí mo fẹ́ jẹ́, mo dẹ̀ ti sọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ ẹ bá dẹ̀ ń pè, ẹ má pè kẹ́ ẹ bú bàbá Kọ́lá Olóòtú rárá o. Ẹ má bá mi bú wọn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ kọ comment, ẹ má ẹ mi ò ní tolerate, I won't take it. Inú tó bí mi mo ṣe sọ bí mo ṣe sọ. Àmọ̀ràn tí bàbá dìbò kò sí tó burú bẹ̀, ṣùgbọ́n àwọn tó sọ tí bàbá sọ tí ó bí mi nínú, tí ò dẹ̀ yẹ kó wáyé, òun ni mo ti analyse síta. Àkọ́kọ́ nínú èyí wípé Yorùbá ṣòro jà fún. Ẹgbọ́n sókè.
Hello, ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ o, ẹ sọ̀rọ̀ sókè dáadáa ká gbọ́ yín.
Hello, ẹ káalẹ́ sà, ẹ kú ètò sà.
Ẹ ṣé o.
Yes sà.
Ẹ ṣé.
Nǹkan tí mo fẹ́ bàbá, nígbà tí bàbá Kọ́lé Olóòtú tó ń sọ pé tó ń bá bàbá olóyè Sunday Igboho, bàbá olóyè Sunday Igboho wọn kì í ṣọmọ kékeré. Bàbá olóyè Sunday Igboho wọn dẹ̀ bá bàbá Tinubu, wọn ò bá wọn jà. Ibùdó gan tá a bá sọ pé ká wò ó, ká wò ó, ká dá sílẹ̀, ká túṣà. Bàbá Tinubu gan ló yẹ kó lọ bẹ olóyè Sunday Igboho, torí pé wọn ò lè sọ pé wọn ò mọ̀ bó ṣe wá sílé olóyè Sunday Igboho, nítorí pé election tí wọ́n fẹ́ pé wọ́n fẹ́ lọ fún ipò president. So bàbá Tinubu gan ló yẹ kó bẹ bàbá olóyè Sunday Igboho pẹ̀lú bó ṣe balẹ̀ wọn jẹ́, tó bọ odidi ẹ property Olówó iyebíye kan bàjẹ́. Ṣe rí àwọn àgbààgbà tá a ní nílẹ̀ Yorùbá yìí, àwọn gangan ni wọ́n balẹ̀ ayé jẹ́.
Àwọn nọ́mbà ayé jẹ́.
Ẹ má bọ́ àgbàlagbà, ẹ má bọ́ àgbàlagbà, ẹ má ẹ rẹ̀ pé àwọn nǹkan tó sún wa dé gbogbo ibi tá a délé ní nìyẹn. Àwọn náà balẹ̀ ayé jẹ́. Tó bá jẹ́ pé gbogbo nǹkan tá a jà fún, tó bá yẹ pé wọ́n ti jà fún, kò ní rí báyìí. Tá a jẹ̀ jà fún ìgbà wọn ní wọ́n ti wọ́n ₦500 per litre fún lura wọn nílé epo. Ṣèbáwọn kan ti sọ pé ayé Buhari la ṣe bá sọ fáwọn èèyàn gbà yẹn, ṣe bí tí wọ́n gbọ́. Wọ́n ní àwọn tá a pariwo Yorùbá Nation pàwọn la fẹ́ dá wàhálà lẹ̀, ṣèbójú wọn ti dá sí i. Èmi máa ń sọ fún wọn pé àwọn tá a wà láàbùrọ̀dù àní problem, à níṣòro rárá rárá rárá. Àwọn nínú 24 hours arómi ń lò, security dá, kò sí nǹkan pẹ́ẹ́rù wa máa bà wá. Iṣẹ́ wà fún wa láti ṣe, but àwọn tó wà Nàìjíríà, kò síṣẹ́ fún wọn, kò sí kò sọ́nà tó dáa.
Ẹ ṣé, ẹ ṣé. Ẹ bá wa ṣe ní kọ́mọ́nkébé, àwọn èèyàn ń pè kán lè ká lè fún wọn láàyè.
Pariwo pé ká gbalẹ̀ Yorùbá, Nàìjíríà ò lè ṣe kankan fún wa àfi tá a bá purọ́ fúnra wa. A kò máa fi ATS máa fi yín ATS ní.
Ẹ ṣé jàre. Ẹ ṣeun, ẹ ṣé. Ẹ ṣé.
Tó kó jẹ́ ká gba Yorùbá Nation.
Ẹ ṣé.
Ẹ kú ètò sà. Ẹ máa bẹ́ tó bọ̀.
Ẹ ṣeun. Ẹ jọ, ìṣẹ́jú méjì méjì ká lè fún.
Alágbára Ọlọ́run kókò tí ń jẹ́ tọ́lọ́run.
Ẹ ṣeun, ká lè fún àwọn míì láàyè. Ẹ jọ, two two minutes. Ẹ gbóhùn sókè. À ń gbọ́ yín, ẹ sọ̀rọ̀ sókè.
Ọlọ́run máa fún yín ṣe.
Àmín sà, ẹ ṣé.
Ẹ̀pẹ̀lẹ́ pé tó Ọlọ́run máa fún yín ṣe.
Àmín, àṣẹ Èdùmàrè.
Ẹ̀sà, ẹ jọ̀ọ́ Pẹ̀lú kẹtẹ sọ pẹ̀lú regional system yẹn, ẹ jọ̀ọ́, ẹ kọ́ bá wa ṣiṣẹ́ lórí gbogbo èmi làwọn presenter, àwọn blogger, everybody kọ́ kéde sókè sóò kọ́ bá wa ṣe kínní yẹn lórí pè wá.
Àtẹ̀yìn náà.
Ẹ̀dìgẹ́ irú àwọn tó pera wọn náà ní aṣíwájú blogger yẹn, kí gbogbo wọn náà kọ́ jẹ́ ká pẹnu pọ̀ sójú kan. Ibì kan náà là ń roko sí, kọ́ bá wa kájọ kígbe sókè, kọ́ jẹ́ kájà fún regional system yẹn ó lè pè wá, because èmi ò mọ nǹkan, èmi ò mọ ẹni tó fẹ́ ṣe Nàìjíríà ni. Ètò ìdásá àwọn nǹkan wà ní kábà nínú Aso Rock yẹn tó yẹ pé Jésù wá láti fẹ́ ṣe orílẹ̀-èdè Nàìjíríà, kò lè rí ṣe. Ẹ má jẹ́ kí n tàn yín, a kàn máa fọdún yìí tó lásán ni tí ò ní sí ìtumọ̀ kankan bẹ̀ bí ò ṣe regional system kí n kálukú padà sí ẹlẹ́kùnjẹkùn yẹn ló lè pè wá so ń bá ràn wá lọ́wọ́. Ó jẹ́ nǹkan tí mo fẹ́ sọ.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ gbóhùn sókè wa, ń gbọ́ yín o. Yeah.
Ẹ sà, láti Kúnlé ló sọ láti Dubai ni sà.
Ok, ẹ gbóhùn sókè.
Ẹ jọ̀ọ́, nǹkan tí mo fẹ́ sọ, ẹ má bínú, mi nígbà táyì. Nǹkan tí mi jẹ̀ fẹ́ sọ ó yàtọ̀ sí program tẹ̀sí lálẹ́, torí mo wo ó dẹ̀ báyìí náà lẹ post ẹ̀. Mo rí woman yìí tó ń pè ní ṣé fún bí àbí kí náà ń pè. Mo rí mo rí fídíò tó ṣàìkó ṣe release ní bẹ́ẹ̀ àná àbí èmi ló ṣe release ẹ̀, tó ń sọ pé àwọn agitator àti everybody ní ọlọ́pàá máa kó, ní àwọn FBI máa kó, pé torí gbogbo nǹkan táwọn bá ti ṣe ní gbogbo nǹkan táwọn bá ti pa àwọn Yorùbá náà ló ṣe.
Ok, Queen I think yesterday.
Definitely, gbogbo nǹkan tí mi tí èmi ṣe rò lọ́kàn tèmi, ó dàbí pé àwọn people mọ̀ wọ́n mọ̀ nǹkan kan ṣe pé wọ́n fẹ́ mọ̀ wọ́n wá ba Yorùbá
Wọ́n mọ̀ ọ́n mọ̀ ń ṣe gbogbo wọn yẹn ni. Wọ́n mọ̀ mọ̀ ń ṣe ni.
Ṣe ń sọ̀rọ̀ kọ̀kọ̀kọ̀kọ̀. Hello?
Wọ́n mọ̀ mọ̀ ń ṣe gbogbo kinní wọ̀nyẹn ni sẹ́ẹ̀.
Torí ìdìwé bó ṣe ìdìwé, torí fídíò tí mo ṣe wò tán nísìnyí, ìdìwé bó ṣe ń sọ̀rọ̀ gbogbogbogbogbò, ó ń sọ̀rọ̀ pé kò sí anybody tó máa kó wọn tó máa wà lẹ́sìn, pé everybody náà máa kó gbogbo ẹ, pé ìbẹ́yìn tẹ máa yára yín sọ́tọ̀ yẹn ni pé gbogbo wa náà máa kó pọ̀, pé definitely mo á wò pé definitely ó dà pé àwọn pípì mọ̀ ṣe nǹkan tó ń ṣe é kankan ni. Nǹkan tó lè fẹ́ sọ òjì yẹn lọ, tẹ bá fi òye àgbà, tẹ bá fi wo bẹ̀yẹn.
Ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, ẹ ṣé. 07046092484. Ok, time gan ti lọ. Tó tá a bá rí kọ̀ọ̀kan sí, a máa gbé. Bí ò bá dẹ̀ sí tó. Tó ẹ̀yin ọmọ Yorùbá, ẹni tó bá forí tì í dópin, òun la máa gbàlà. Yorùbá nation dandan ni, a máa gbà á. Oòduà fúnra ẹ̀ àtẹ̀wọ̀rọ̀ ìbá sọ̀kalẹ̀ wá kó tó òun kó jẹ president Nàìjíríà, kò lè dá wa dúró ká má gba orílẹ̀-èdè Yorùbá. A máa gbà á, torí ẹni tó bá ní àròjinlẹ̀ á mọ̀ yín pé Ohun tí ò tó yìí á ṣẹ́kù tá a bá dúró gẹ́gẹ́ bí sáyàrá wa. Ẹ má bú bàbá mi, like ẹ. I don't like it. Ẹ má bú bàbá. Ẹ má bú wọn. Bàbá mi ni wọ́n, honestly. Ok, jẹ́ ká gbé kọ́ ẹ̀yọ̀ kan yìí sí last caller wa. Ó yá, à ń gbọ́ yín o.
Ẹ̀lọ́ ọ̀rọ̀ mi, ẹ̀ka lẹ́.
Ẹ ṣé gan sà.
Ẹ̀ka lẹ́ sà. Fúlàní kẹ́lẹ́ mọ̀ pé wúmà yìí, ìjọba Fúlàní, gómìnà Sàfàmì gbàgbórúkọ ẹ̀, òun ló wọ́n wà láti wá da oníṣẹ́ fún Tinubu. Àwọn Haúsá ló Fúlàní ló ń ṣẹ́ fún. Ó kì í ẹwọ́n jọ tọ́ọ̀rì tó kọ́ta, ó ti dákò òun wípé May 29 wọn ti dúró de pé ó gbọ́dọ̀ kọ́ àwọn kílẹ̀, ó gbọ́dọ̀ kó wọn bọ́tà. Wọn bọ́tà ń jọ tọ́ọ̀sì, ó ní pé lọ òun fún táìmù àṣẹ wọn ti ní àjẹ́ńdà wípé wọn máa jáde ń jọ Sunday, ó lè pa fún àjọ tọ́ọ̀sì. Gbogbo ìtẹ́ ìdarí kan pé wọ́n ní kọ́ mọ́lẹ̀ dáhùn lájú tó lórúkọ o. Nígbà tí ìyá inú òun fún bàbá ní kinní kan wípé bàbá òun náà ṣírí, bàbá ní bá mi pọ́ ọmọ mi, ẹ bá mi pọ́ gbogbo alágbó kiri yẹn. Ó dẹ̀ ní wípé tí wọ́n bá pa bàbá, bàbá máa kú. Ṣé kí wọ́n pẹ́ bàbá pọ̀ bàbá kú ni? Ó dẹ̀ ní ó tún sọ́gbà wọn pé òun lòun ní original lọ, blueprint. Bàbá òní kan fake náà gbé dání. Tinubu náà iṣẹ́ fún Lẹ́tí, Tinubu bàbá ń ṣiṣẹ́ fún Yorùbá nation ṣiṣẹ́ fún àwọn òmìnira lọ́wọ́ gbọ́ lọ́wọ́ ṣiṣẹ́ ìṣiṣẹ́ òmìnira Yorùbá. Tó gbà tó wá dé lẹ́sìn nígbà tẹ plan gbó kínní tẹ lọ ṣiṣẹ́ bí tán, ẹ wá ń pa àwa sí, ẹ wá ń pa àwa, ẹ ń pa bàbá Tóyè, ẹ ń pa bàbá Kítóyè, ẹ ń pa ọlọ́pàá máa kọ́ anybody. Nàìjíríà gọọmẹ̀ntì wù nǹkan tó ṣẹlẹ̀ pátá. Wọ́n mọ̀ pé onítìí dúpẹ́ onítìí òun ló rán ẹ̀kọ́ máa jáde station, òun náà máa gbé àti ẹ̀kọ́ ibẹ̀ àti Jimmy àti Àjàkáyé, Florence Àjàkáyé.
Bẹ́ẹ̀, gbogbo ẹ̀, gbogbo wọn pátá la l'evidence wọn dání. Gbogbo wọn la l'evidence wọn dání.
Bẹ́ẹ̀ ni jọ Friday, mo ń gbọ́ yín sà.
Mo ní gbogbo wọn la l'evidence wọn dání.
Bẹ́ẹ̀ ni bàbá, ókè bàbá, kẹlẹ́ mọ̀ kó máa mọ̀ tó ṣe ẹ̀wùn tó Friday tó bọ́ta àbíjọ tó bọ́ta before further accident. Ó ní pé òun ò tí fún ọ ní time 29, pé 29 àṣẹ wọn ti ní plan, wọ́n ti ṣe final meeting wọn lẹ́yìn kó máa jáde ní Sunday. Ṣe pé wọ́n ẹ̀ mọ̀ tó ṣe lọ́lọ́pàá rẹ̀ mọ̀ pé ọlọ́pàá oníkọ́mọ́ lè dáhùn láyé sọ lórúkọ túbọ̀ ní kí ogun wọn ọ máa ṣẹ̀wọ̀n wọn pé ẹnìkan ẹ ọmọ kọ̀ọ̀kẹ́sẹ́lẹ́kọ̀ọ́ tẹ́lẹ̀ mọ́lùkọ́ pé ẹ lọ padà kò lè ṣẹlẹ̀. Àdàbí tó bá pẹ́ àwọn Yorùbá nation máa gbọ́ wípé ó fẹ́ ṣe kọ́ bẹ́ẹ̀ kan náà, àdàbí tó kò ṣe more than 8 months ló ti bá bàbá àbí 10 months ló ti bá bàbá ṣe pọ̀, ló ti bá Yorùbá nation pọ̀, wọ́n náà bá ṣe mọ́. Ọ̀gọ̀rọ̀ wọn ní blueprint lọ́wọ́, blueprint yẹ kó bẹ̀rẹ̀ ẹ̀sìn kí tó gbé bàtà tèmi Amẹ́ríkà ṣé ẹ gbọ́ mi sà?
Mo à ń gbọ́ yìí.
Tó gbé bàtà oní bàbá òní original lọ, òun ló ní original yẹn lọ́jọ́ Sunday, more than 200 hours ẹ̀fẹ̀, go to 200 hours, almost 4 days, 40, 48 hours, 1 2 48, almost 180 or 160 hours, kò lè bọ́ta àdìsín. Ẹlẹ́dàá ọmọ yẹn á fi àjẹun láṣẹ ìdìbò ọmọ tó kù yẹn, ìṣẹ̀lẹ̀ wa bí ọlọ́ọ̀ni jèrè ọmọ ìyẹn tó ní ọlọ́wà ní ẹ̀rọ ayé wọn ni àrùn kan tó ọmọ ẹrù tó yẹn àrùn tó lé wọn láṣẹ ìdìbò àdàbí tó bá sọ fún gbogbo ọmọ Yorùbá wípé ọ̀rẹ́ iṣẹ́ bí ẹlẹ́kọ̀ọ́ àwọn tó ti tó wa létí pọ̀ fẹ́ ṣe àdàbí pé sọ́dà bí ẹmọ bá fẹ́ bọ́ta fúnra lì tó bá fi tó ọmọ Yorùbá nípa ló ti lókù, sọ́dà bí ẹmọ bá fẹ́ bọ́ta fúnra lì ó máa kọ́ ọmọ Yorùbá yẹn ti ìjọba àwọn ìṣẹ̀lẹ̀ lì àdàbí tí tó ń tì àtọwọ́ṣẹ́ ẹ̀kọ́ rí bẹ́ẹ̀ àti òjìmí àti àwọn àjàkẹ́ àdàbí tẹ́ bá tó ọmọ Yorùbá létí tẹ́bí tó kọ́ ọmọ Yorùbá létí bí ìbò bá ti ṣe tọ́ba tí kòkì máa gbé, àwọn olùkọ́ máa gbé, Èkìtì máa gbé, gbogbo ẹ̀ máa gbé pẹ̀ ọmọ Yorùbá àwọn ajá ní ìjọba ẹ̀ àdàbí táwọn tó bẹ̀rẹ̀ mọ́ tẹ́ ẹ̀ bá ṣe ẹ̀ bí ṣe ìrẹ̀mọ́ ilẹ̀ máa mú ogbó yìí ẹ̀ bí tẹ̀síọ́ ilé orí tẹ̀yìn mọ́ láti ìlú ayé wọ́n máa bẹ́ẹ̀ lọ wọ́n èyí níta ṣe kó sí àyè ìbàjẹ́.
Ẹ ṣé, mo dúpẹ́. Pẹ̀lú ìtara ó mà ṣe o. Tó mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá tí ẹ dúró tì wá látìgbà tá a ti bẹ̀rẹ̀ ètò. A ní rí ju báyìí lọ o. Bó ṣe ta mí lára ni mo ṣe wá sọ. Ẹ dẹ̀ máa pa ẹ̀yin fúnra ẹ padà lọ lé, ẹ ronú lórí ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Kí ni ìtumọ̀ wípé Yorùbá ṣòro jà fún? Àwọn baba ńlá wa ń sọ, ẹ̀yin náà ń sọ, ẹ tún wá ń sọ fáwa, ẹ tún fẹ́ káwa náà tún sọ fáwọn ọmọ wa. Tá a bá ń continue bẹ́ẹ̀, ṣé Yorùbá máa continue? Statement yẹn, statement division ni, statement tó máa ń pínyàn ní tí ò ní jẹ́ ká gbọ́ra wa yé láyé láyé. Tá a bá tiẹ̀ ń wo ohun tó tọ́ tó yẹ ká jà fún, àní lè jà fún. Yorùbá ṣòro jà fún. Ẹ̀yin ọmọ Yorùbá, kò ní ju bẹ́ẹ̀ lọ. Ó yá, bẹ̀rẹ̀ sí ní kọ jáde. Ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá, ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Máa kọ tiẹ̀.
Máa kọ́, máa kọ́, máa kọ́. Ẹ̀yin tèmi ní TikTok, ẹ máa kọ́. Ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Kẹ́dẹ̀ má bá mi tẹ̀. Tó o bá ti follow mi, kó follow. Ẹ̀yin tèmi ní YouTube, ẹ subscribe, ẹ jọ̀ọ́. Ó kù títí ní ká wọ 18K. Ẹ bá mi ṣe kó pé ká lè wá ṣe celebration. Ẹ wọ, ẹ jẹ́ ká wá celebrate ẹ. Yes, àwa náà gbìyànjú. Èèyàn ló wà ní 1 million. Ibi kan náà làwọn náà ti bẹ̀rẹ̀. Àwa náà máa sùn kẹ́kẹ́rẹ́ ní gbogbo fọlọ́run lókè ọ̀run. Hallelujah o. Ó yá, ẹ máa pín, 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 ẹ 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 share. Tó bá ti share, ó yá, share. Tó bá ti like, ó yá, bẹ̀rẹ̀ sí ní like ẹ. TikTok, ó yá, ẹ bẹ̀rẹ̀ sí ní like ẹ. Fún mi ní like ẹ, fún mi ní like. Ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Mo ti rí mẹ́rin. Ó yá, ó yá, ó yá, ó yá, mo ti rí mẹ́rin, mo ti rí mẹ́rin, mo ti rí mẹ́rin.